Ti rí bó ṣe gùn lọ. Ẹ ò bá yé ṣe tó, ṣe ti rí bó ṣe gùn lọ. Kò sẹ́ni tó lè ròyìn ayé lẹ́yìn Ọlọ́run nìkan.
Kábíyèsí Ọlọ́run ọba tó ṣẹ̀dá ayé.
Kábíyèsí Ọlọ́run ọba tó ṣẹ̀dá ayé, ayé pẹ̀lú ọ̀run. Ọba múni bàbá bọ̀, àṣẹ ni bó ti fẹ́, ajímájẹ bí ìṣe, apàṣẹ ìrọ̀rùn, paríparí ọlá, òmìnira ọ̀rọ̀, Allahu Akbar, títóbi bọ́lọ́hùn mi, ọba tí ó lórogún. Ẹ ò bá yé ṣe tó, ṣe ti rí bó ṣe gùn lọ. Ẹ ò bá yé ṣe tó, ṣe ti rí bó ṣe gùn lọ. Kò sẹ́ni tó lè ròyìn ayé lẹ́yìn Ọlọ́run nìkan. Ọlọ́run dálẹ̀ ẹlẹ̀ wo, Ọlọ́run dálẹ̀ ẹlẹ̀ wo, lórí ilẹ̀ tó Ọlọ́run dá, ńbẹ̀ láti rómi, àwọn odò ńláńlá. Ó dẹ́jà sínú ibú, gbogbo lórí sí àárín wọn kó máa jádarí fáwọn ẹja tó kù pátápátá kó ṣe bó ṣe tán. Ẹ ò bá yé ṣe tó, ṣe ti rí bó ṣe gùn lọ. Ẹ ò bá yé ṣe tó, ṣe ti rí bó ṣe gùn lọ. Kò sẹ́ni tó lè ròyìn ayé lẹ́yìn Ọlọ́run nìkan. Ọlọ́run ṣẹ̀dá igbó sórí ilẹ̀ ẹlẹ̀ ń wo. Ó dẹ̀ràn kò sí gbó, ó fi kìnnìún ṣolórí, kó dẹ̀ tún máa jádarí fáwọn ẹranko tó kù bàtà kó ṣe bó ṣe tọ́. Ẹ ò bá yé ṣe tó, ṣe.
Olódùmarè ìbàrẹ̀ ni mo ṣe o. Ọba mi ọ̀dádá tó dá gbogbo ohun tí ń ṣẹlẹ̀ ní ayé àti sánmọ̀. Ọba tó kéré ní etí ọ̀láàfin ìtọ́ka sí. Ó tóbi kò níbùgbé àdámọ̀. Ẹ̀bìtì jáfà lulẹ̀ lórí aṣebi ẹ̀dá. Bíbẹ ohun gbogbo tá a pè ní bẹbẹ lókè èèpẹ̀ kò sẹ́yìn Olódùmarè ọba. Bẹ́ẹ̀ wẹ̀wẹ̀ àìní bẹ mọ́ gbogbo ohun tí ń bẹ tá a pè ní bẹbẹ ò ní ṣẹ̀yìn Olódùmarè. Ọba tí ń ṣèjẹṣèmú fún gbogbo tó dá lẹ́dàá ọwọ́ rẹ̀. Ọba tí ń dára wájú lóhùn tẹ́rọ ẹ̀yìn ní lọ́dọ̀ àwọn olówà. Ó ń ṣe fónílé apá ọ̀tún. Àwọn ará apá òsì wọ́n ní pé tàwọn ní jẹ́. Ó dé sọ́dọ̀ ará iwájú, àwọn èrò ẹ̀yìn ní tàwọn ní í ṣe. Ọba mi Èdùmàrè tá a pè ní kọ̀rọ̀kọ́ńdù yàrá tó jẹ́ni ní ojútáyé gbangba wálíà. Ẹ̀ẹ̀kan ṣoṣo la pè Èdùmàrè ọba. Ọjẹ́ni ní gbèjé ńgbẹ̀jọ́ ẹ̀ǹdínlógún bí ọ̀wọ̀ ọ̀fà. Kábíyèsí rẹ o, Olódùmarè ọba.
Àwọn àyàtọ̀ tàdúlù àlà àdánwò àìdùn. Ọlọ́run ọba ọ̀rẹ́ kà sí ara. Ó lóríṣiríṣi àwọn nǹkan tá lè rí àti nǹkan tá ò rí, ó fi jẹ́rìí agbára ni.
Ó ní atótó arére pàgòyí bàbá mọ̀gánà, bójò bá ń rọ̀ ẹyẹ oko èékè, ẹyẹkẹyẹ mọ̀mọ̀ ké mọ́, ẹ̀yà àjẹ́ gbòde. Àdán òkè àwọn ni wọ́n ṣe kátóńkótó. Àwọn àdán òkè àwọn a máa ṣe kàtókòtó.
Ọmọ ọlọ́pàá ògbójà. Ìfákàrẹ́lé ọmọ ẹran sìrì. Ẹran sìrì tí yọdẹ lóko, ọmọ fọ̀fọ̀ tí fọ dídùn lẹ́gùn. Ọjọ́ akọlù sílẹ̀ la ò ré èèyàn. Wọ́n pé èèyàn ti jẹ́ akọlù sílẹ̀, a ò rẹ́gùn akapọ̀ sílẹ̀. Fọ́mọ ẹlẹ́bọra. Ṣebí ọ̀pá ńláńlá ni wọ́n fi lu gbẹ̀dú àrán fáyàbá. Ọ̀run ń lù pèsè, ẹnìkan kan bọ́ síjó. Ó pé ó ti rí, ṣebí bá a ti dọ́là tán ńlá dérin, bẹ́ẹ̀ bá a ti dájẹ́ tán ńlá dódùdùà. Ọmọ kékeré wọn ń tòde kúrelé, àgbààgbà wọn ń tòde kúrelé. Àwọn ọmọ kékeré wọn wọ́n jó wéle wéle. Àwọn àgbààgbà ń fọ̀pá ọ̀rẹ̀rẹ̀ balẹ̀. Ẹ̀ka àṣálẹ́ ọmọ aládé gbogbo. Àwa ń fẹ́ dáadáa. Ẹ̀ka alẹ́ nílà oòrùn. Ìbà ẹni ò dúró ẹ̀ka alẹ́ níwọ̀ oòrùn, ẹni ó bẹ̀rẹ̀ mú kí yín ẹ̀ka alẹ́ ní gúúsù, ẹni ó fà pè tẹ̀dí ìbà ni mo ṣe. Èdùmàrè mọ́ padà lẹ́yìn ìkànnì Adẹ́rìnpòṣónú 32 FM 94.9 àtẹnìkọ̀ọ̀kan wa. Ìran agogo ńlá àwọn ni wọ́n wọ ọmọ létí ṣinṣin mọ́lẹ̀ gbọ́n mi akọ òkúta báyìí, àwọn ni wọ́n ṣakọ aláǹgbá pèsè. Kótó giriwo àwọn ni wọ́n ṣe bá bá ọrùn ẹsẹ̀ egungun bí eyín ò tí ì sí lágbárí kò sì ní sí láíláí fà àbàdà. Àbẹ́ẹ̀rí kan jẹ́gbọ́n bíi tí í ṣọba àgbà.
Lórúkọ Láìdé Báyọ̀nlé Ébẹ̀lì. Alẹ́ ọmọ akéré Ṣẹ́gun ṣe létí kan jẹjọ, òun náà ṣe létí kan lálẹ́ tòní. Ògúntádé Àyìndé Elisha, ẹ̀rí Olúwa Abíọ́dún Olúwa lónìí, Kọ́láwọlé Omídọ̀tun, ẹ̀gbọ́n mi dáadáa, ṣàlàáfíà ni. Yétúndé Àṣàbí Adéníyì àti gbogbo àwọn tí ó tún máa darapọ̀ mọ́ wa tààtúnjọ ṣe lálẹ́ tòní. Ẹ jẹ́ ń rojú ọjà kí n bọ̀ wọn lọ́rùn gbèsè. Bàbá ṣẹ́rí ayé látàpá àti bẹ̀ á wàá mọ̀ wọnú ètò àrà lódìdí fún talẹ́ tòní. Ẹlẹ́mẹ̀wọ̀n ẹ̀kú kalẹ̀.
Nílò òlú rẹ̀ gangan ìlànà ọmọ ògbóyè kọlá ọmọ àkóní àkọsí lálàdé wa ẹ̀ fowó ra.
Origin don bring another one o. Origin Herbal Gin. Gin wey get orishirishi herbs with ogbonge flavour wey come get better African taste wey dey ginger body. Start to dey jollificate with Origin Herbal Gin. Orishirishi herbs plus original gin for correct enjoyment.
No sell am to person wey never reach 18 years. Drink with sense o.
Origin.
Stay original.
Máa wò mí bí mo ṣe fẹ́ yín.
Mo ń gbọ́ 32 FM.
32 FM 94.9.
Àwọn èèyàn mi ṣègbé nítorí àìmọ̀kan. Reuben George Theological Seminary, Ìbàdàn, ẹ̀ka ilé ẹ̀kọ́ Fásitì Àjàyí Crowther tí ń bẹ lọ́yọ̀ọ́ àti Christ for the Nations Institute, Dallas ní USA ń ṣètò ìdánilẹ́kọ̀ọ́ tó kún fọ́fọ́ nípa ìmọ̀ ẹ̀kọ́ Ọlọ́run pẹ̀lú ìwé ẹ̀rí tó yọrantí nípa ètò ẹ̀kọ́ ìmọ̀ Ọlọ́run, Diploma in Theology and Religious Studies, Bachelor of Arts in Theology and Religious Studies, Executive Postgraduate Diploma in Pastoral Studies, Masters of Arts in Christian Leadership and Pastoral Studies, Master of Divinity. Ǹjẹ́ àlùfáà ìjọ nìwọ ni, díákónì lọ́kùnrin lóbìnrin, alàgbà ìjọ, ajínrere, olùkọ́ tàbí ẹni tó tún fẹ́ nímọ̀ lẹ́kùnrẹ́rẹ́ nípa Ọlọ́run? Reuben George Theological Seminary gangan ló dáńtọ́ fún ọ láti wá. Ẹ kàn sí alákòóso Reuben George Theological Seminary ní Gospel Town, Arúlógún Road, Ọjọ́, Ìbàdàn, tàbí ojú òpó ayélujára www.reget.com.ng. Ètò ìgbaniwọlé ń lọ lọ́wọ́. Ẹ̀lú ẹ̀lú wa ní 08053040344, 08053040344. Reuben George Theological Seminary, ilé ẹ̀kọ́ fún ẹ̀kọ́ nípa ìmọ̀ Ọlọ́run tó yọrantí.
Lights, camera, Laycon.
No, it's not an act. This is my life for all to see. In the bright lights, see blessings how they follow me. From small beginnings to big brother, from the chances I take to the inspiration I give others. I am a rapper, a singer, a winner. I am an icon. So when they turn the lights on, they see that I am Laycon.
Don't miss I Am Laycon, a new Showmax original reality series. Watch brand new episodes from March 4th, only on Showmax.com.
Ẹ ránṣẹ́ ṣàjèrò, ẹ dákun dábọ̀, ẹ mọ́ ọjà àròkò ìdílé ọwọ́ àrùngún àga ìmọ̀ta ẹ̀dá alágòdẹ tìrọ̀ tiẹ̀ ní kéńjé kéńjé. Ẹ kúkú mọ̀ pé òun lọ́wọ́ ẹ̀ méjì tí mọ̀ ọmọ bẹ̀yìn jogbo jọ́mẹ̀jọ jọ́mẹ̀jọ. Ẹ bá ń wí fún wọn pé ètò àrámọ̀ tún ti gbìnà yá lálẹ́ tòní. Ẹ pé wọ́n jòkó, ẹ mú pèpè jòkó, ẹ fìdí lótìtà, ẹ fẹ̀yìntì kẹ́ ẹ gbọ́dí ọ̀rọ̀ ṣé eléte ń lè téyé ń tá a bá ṣe níye níyéké bí ò níye ìyé ni. Ṣé ẹ ti mú gègé àti tákàdá yín? Bó o ní? Ṣé ẹ ti gbé fọ́nrán kàǹkàn lẹ́yìn? Ká tún jọ darapọ̀.
Ní bàtà 3,000 ẹsẹ̀, tó ṣe pé orí òkè ọ̀hún bàbá tún dókè tán, ó tún fẹ̀ níbi kìlómítà 350. Pẹ̀lú 606 àtẹ̀gùn. Kábíyèsí rẹ̀ Olódùmarè. Níjọba àbílẹ̀ Ìdànrè ńpínlẹ̀ Oǹdó, ṣe é gbàgbé ìbá gbogbo alálẹ̀ o tàwọn orí adé eléyìí tó ti lo sáà lókè Ìdànrè níbi tìlú Ìdànrè àtijọ́ wà dòní, tá a pè ní Ufẹ̀. Ọwá Kúlúmọ, Ọwá Arówójoyè, Ọwá Ajíkànṣekùn, Ọwá Agúnlẹ́yẹ, kó tó wá kan Ọwá Arúbíèéfín kìíní, ìyẹn tó jẹ́ ní 1832 sí 1912, ibi tí àkọọ́lẹ̀ òǹkà ọdún tó ti bẹ̀rẹ̀ nù. Ọwá Gbọ́lágbẹ̀yẹ Arúbíèéfín kejì tó jẹ́ ní 1913 sí 1919. Bákan náà, Ọwá Adégbùlé Àrọ́lóyè Arúbíèéfín kẹta. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ìyẹn lápá àti bẹ̀rù. Bẹ́ẹ̀ la sọ nípa akọni Ègùn ẹ̀, nítorí pé òun ló ṣàwárí Ufẹ̀ Òkè, Òkè Ìdànrè tá a pè ní Ìdànrè àtijọ́ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ dòní o, tí gbogbo ayé ń wá lọ wípé mo fẹ́ wo ibi táwọn èèyàn ti ṣe tí wọ́n ti lògbésí ayé wọn rí lórí òkè kí wọ́n tó sọ̀kalẹ̀, tí gbogbo àwọn àrísàmì àtorípa abẹ́ sì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ dòní. Òkúta Òlàrán ń kọ́ ibùdó ìsinmi Ọwá, ibùdó Dágunró lẹ́bàá òkè. Òkè Ìbò ń kọ́, Òkè Ìbò ni ibi tá a pé àwọn òyìnbó kọ́lé sí tá a bá ń lọ lápò ọ̀tún.
Tó dìídì nìkan ṣe bẹ́ẹ̀ lórí òkè Ìdànrè, níbi tí àwọn Ìdànrè tí wọ́n ń pè ní Ifẹ̀ Òkè tí wọ́n ti lo ìgbésí ayé wọn níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ níṣẹ̀ǹbáyé látijọ́, kó tó di wípé wọ́n wá padà wá sọ̀kalẹ̀. Bàbá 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 Arúbẹ̀ẹ́fín kẹrin, ìyẹn tí ṣe Arúbẹ̀ẹ́fín àkọ́kọ́, òun náà ni ó kó wọn sọ̀kalẹ̀ látòrí òkè yìí. Bó o láti ṣe, kí làwọn nǹkan tó kù gan tí ń gbà wá àwọn nǹkan àrà pàtàkì tí máa ṣe níṣẹ́ fẹ́ bá láǹfààní àti débẹ̀ bú tó sì lò ó bó ti yóò lò ó, tẹ́dùmàrè sì bá fi àṣẹ sí i, torí láìsí Olódùmarè kò sí nǹkan kan tá a pé ń jẹ́ bí iná o, àbí nǹkan kan tá a pé ń jẹ́ bí idán. Ẹ̀já ṣe báyìí náà, ká lọ kábọ̀ látòjú ọjà. Bàbá padà dé, àwọn tá a pókù tá a fẹ́ mú wà gangan ní òkè Ìdànrè, ibi tó kù tí àmọ́ tẹ̀ ẹ́ wájú lápá àti bẹ̀rù ẹ̀ lẹ́ńbẹ̀ẹ́ wọn ẹ̀ kú kalẹ̀.
Kò tó káfíńrà fọkànbalẹ̀. Orúkọ wọn ló rò mọ́ àwọn kì í jáni kulẹ̀. Peace Lives Homes and Property. Gbogbo ẹni tó gbòǹgbò àti donílé donílẹ̀ lókùn tí ò gara láwọn àyè tó fi ní lọ́kànbalẹ̀. Peace Lives Homes and Property ní ẹ̀kan sí. Lókùn tí ẹ bá ti san ₦5,000 owó fọ́ lè bá donílẹ̀ lọ́dọ̀ tiwọn. Peace Lives Homes and Property nílẹ̀ sí Mọ́níyà, Ológun Ẹrú, Àkùfò, Elékùrú, Àkọ́jẹ́, Ìjàyè Road, Alábàtà, Ìjàyè Road. Tẹ́sí mọ́tẹ́wọ́ bá sí of o àti red copy. Àyè san díẹ̀ díẹ̀ ògbẹ́yìn lọ́dọ̀ Peace Lives Homes and Property. Kò ṣeé dúró wò mọ́nà gẹ̀rẹ̀. Ẹ kàn sí Peace Lives Homes and Property ní Suite 1, Ọlọ́run ló lè ṣe, Peace Lives Home, before Apẹtẹ Main Bridge, Apẹtẹ, Ìbàdàn. Telephone 0903219 6.
Origin don bring another one o. Origin Herbal Gin. Gin wey get orishirishi herbs with ogbonge flavour wey come get better African taste wey dey ginger body. Start to dey jollificate with Origin Herbal Gin. Orishirishi herbs plus original gin for correct enjoyment.
No sell am to person wey never reach 18 years. Drink with sense o.
Origin.
Stay original.
Àrà rèé o, àrà kéńgé.
Àsìkò wà, ẹjá máa lọ tààrà sí ọ̀dọ̀ bàbá olóyè Àgbẹ̀gilére tó jẹ́ ọ̀kan pàtàkì nínú àwọn alátọ̀nà lókè Ìdànrè. Ohun tí wọ́n sọ nípa ìdí tó fi jẹ́ pé èèwọ̀ ni wọn kì í wọṣọ ní Ọ̀tà Lọ́ọ̀rìn, ìyẹn nílé Lọ́ọ̀rìn. Ẹ̀lẹ́mbẹ̀rún ẹ̀kú kalẹ̀.
Kí ló téèyàn ò fi gbọ́dọ̀ wẹ̀wù wọbẹ̀?
Ìdí tí wọ́n fi gbọ́dọ̀ wọ ẹ̀wù wọbẹ̀ ni pé Lọ́ọ̀rìn fúnra ẹ̀ kì í wọ ẹ̀wù.
Ẹni tó jẹ́ Lọ́ọ̀rìn gbà náà Wẹ̀wù.
Lọ́ọ̀rìn fúnra ẹ̀ kì í wọ ẹ̀wù.
Wọṣọ torí pé àwọn gan-an kì í wọṣọ sọ́rùn. Ohun tí ìwádìí sọ fún wa pé fà á tó fi jẹ́ èèwọ̀ nù. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé àwọn olórí Ọwá ìlú Ìdànrè wọn kì í wọṣọ sọ́rùn bá àti rí gbogbo àwọn olórí yòókù tí wọ́n wọ bùbá tí wọ́n rorò sí àbí oríṣiríṣi irúfẹ́ aṣọ. Ó ń yà yín lẹ́nu, ẹ jẹ́ á gbọ́ ọ̀rọ̀ ọlọ́rọ̀ yìí dùn lẹ́nu èèyàn bí ọlọ́rọ̀ gangan. Olóyè Àgbẹ̀gilére, kí lẹ pọ̀ fà á gan? Àbí ẹ bá ń fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn obìnrin, pàápàá jùlọ àwọn.
Olóyè ilé Lọ́ọ̀rìn òun ni wọ́n ṣe láti fìdí gbogbo ohun tí à ń sọ nípa ìwọ̀ ọ̀tá ilé Lọ́ọ̀rìn láti fìdí ẹ̀ múlẹ̀, tó fi mọ́ ọ̀rọ̀ aṣọ wíwọ̀ àwọn olórí Ọwá tìlú Ìdànrè. Bàbá wa olóyè Akínwálé ẹ̀ Òrósùndípẹ̀, bàbá ṣàlàyé, wọ́n sì fìdí ẹ̀ múlẹ̀ gẹ́gẹ́ bíi pé ẹnu àgbà ń lobì yìí gbó sí. Ṣé bọ́mọ nìtàn, bàbá tó bí ìtàn ni wọ́n ń pè ní àrọ́bá. Ẹ̀lẹ́mbẹ̀ẹ́ ẹ̀kú kalẹ̀.
Torí pé a ò mọ àsìkò tó jẹ́ pé o máa lọ́bẹ̀ yẹn.
Àrà rèé o, àrà kéńgé.
Orò kan wà tí àwọn olórí ọba máa ń ṣe tí wọ́n máa ń wọ inú ilé pàtàkì kan tí wọn ò sì gbọ́dọ̀ wọ aṣọ wọbẹ̀. Ìdí rèé tó fi jẹ́ pé wọn kì í wọṣọ torí wọn ò mọ̀gbà tí wọ́n wọnú ilé yìí lọ ṣètùtù ibẹ̀. Alẹ́ ọmọ akéré dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n gbọ́ wa ká máa lọ lé.
Ètò Àrà talẹ́ tòní kò ní jù báyìí lọ. A ó máa dúpẹ́ láéláé lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ ètò Àrà èyí tí ó ń dé sétìgbọ́ yín lórí ìkànnì 32 FM 94.9, àjà kẹrin ilé àwọn àgbẹ̀ Cocoa House nílẹ̀ Ìbàdàn. Mò ń ṣe ládùúgbà wípé àánú Ọlọ́run àtàránṣe rẹ̀ kò ní dágbére lọ́ọ̀dẹ ẹnìkọ̀ọ̀kan wa. Títí ọjọ́ 8 tátún fayọ̀ pàdé lórí ètò Àrà, Ali ọmọ Akéré the Classic Malam ló kọ tèmi ń jẹ́. Àdúpẹ́ gbígbọ́ tẹ̀ ń gbọ́ wa o.
Lórúkọ àwọn aláṣẹ àtòdarí ìkànnì yìí, Aláìdé Báyọ̀nlé ló léwájú wa tá a fi ṣiṣẹ́ lálẹ́ tòní. Ebẹ̀ Oyèdélé ń bẹ yàrá agbára lọ́hùn-ún. N ò tí ì pa kọ̀dà Ọláyínká ni mò ń jẹ́. Akóredé ni bàbá tó bí mi lọ́mọ, àpèlé ó kọ àjẹrò ní níjẹ́ ayédùn ayé wó dùn kò ní kàn láṣẹ Èdùmàrè. Alájà Aminat Abíọ́dún bàbá Yẹmí, mo fi yín kí gbogbo àwọn ìyá mi tí wọ́n jẹ́ olólùfẹ́ ayédùn tọ́lọ́ ní kí wọ́n mọ̀ dúró tì wá. Èdùmàrè ò ní fi yín lẹ̀, àmọ́ tí náà wọ́n níjà pàtẹ mọ́tà. Alájọ Abdulgani Isiaka lórí Adémọ́lá fúnra rẹ̀ fẹ́yìn náà kí gbogbo àwọn bàbá mi tí wọ́n ń bẹ pẹ̀lú ayédùn. Nǹkan ò ní ṣe yín, kò ní ṣẹ̀mí yín. Ń wọn relé bàbá yàmi Àṣàkẹ́, ó dàárọ̀, òrùn ayọ̀ lásán.